Kì í ṣe ìròyìn mọ́ wípé Gómìnà Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti rọ ọba méjì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun lóyè, ìyún Àrè, ìyún ọba ìlú Ìrèé níjọba ìbílẹ̀ Borípẹ́, Ọba Ráfẹ́ Adémọlá, àti Ọwá ìlú Ìgbàjọ níjọba ìbílẹ̀ Bolúwadúró, Ọba Gbóyèga Fámọ́dún lóyè, tó sì ní ẹnikẹ́ni kò gbọdọ̀ jẹ́ tàbí pe ara ẹ̀ ní Akírun ìlú Ìkìrun náà ìgbà tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn yóò dájọ́ lórí ipò ọba ìlú ọ̀hún. Nínú ọ̀sẹ̀ tá a wà yìí ni kọmíṣánná ọ̀rọ̀ ìròyìn nípínlẹ̀ Ọ̀ṣun, Amòfin Kọ́lápọ̀ Álímì, ṣe ìkéde yìí lórúkọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti gómìnà Ọ̀ṣun, tó ní gómìnà sọ pé ọ̀nà àìtọ́, ìyẹn ọ̀nà ẹ̀bùrú làwọn ọba náà, ìyẹn ọba Ìrèé àti Ìgbàjọ wọn gbàdépò, tó sì ní wọn yóò ṣẹ̀ṣẹ̀ tó ìgbésẹ̀ yíyan ọba bẹ̀rẹ̀ padà ní ìlú ọ̀hún ni. Ní ti ìlú Ìkìrun, gómìnà ní káwọn afọbajẹ má ṣe fi ẹnikẹ́ni jọba o tàbí pé ẹnikẹ́ni lọ́ba ìlú náà ìgbà tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn yóò dájọ́. Bó tilẹ̀ jẹ́ pé inú ń bí ọ̀pọ̀ àwọn alátìlẹyìn àwọn ọba méjì tí wọ́n rọ̀ lóyè ní ìlú Ìrèé àti Ìgbàjọ yìí pẹ̀lú ti Ìkìrun, ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé lẹ́yìn tí gómìnà Adémọ́lá Adélékè tó gbàjọba, ó gbé àwọn ìgbìmọ̀ oníwádìí kan kalẹ̀ láti wò bí wọ́n ṣe yan àwọn ọmọ oyè sí ipò ọba ní ìlú Ìgbàjọ àti ìlú Ìrèé pẹ̀lú ìlú Ìkìrun, tó sì jẹ́ pé àbọ̀ tí wọ́n fún gómìnà ńlá gbọ́ pó fa ìdí tó fi gbé ìgbésẹ̀ tó gbé, nítorí pé àwọn oníwádìí jẹ́ kó mọ̀ pé ọ̀nà tí wọ́n fi yan àwọn ọba náà kò tọ̀nà, kò bá òfin mu o. Kódà gómìnà náà jẹ́ kó di mọ̀ pé ipò ọba ìlú Àwo ní ìpínlẹ̀ Ọ̀ṣun kan náà, ó láwọn yóò sì dúró de ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ, Supreme Court, tí ẹjọ́ náà wà báyìí o. Tí gómìnà tó sì jẹ́ kó di mọ̀ pé bí wọ́n ṣe yan Akìrun ìlú Ìkìrun, ọba ìlú Ìrèé àti ọba Àgbájọ, ìyún ọba Fámọ́dún tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, kò tọ̀nà tó yẹ o, ìyún pé kò bá òfin mu, inú sì jẹ́ pé kó fagilé, tó sì ní kí á tètè bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yíyan ọba míì ní àwọn ìlú méjèèjì náà.